Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Báwo lójú ọjọ́ ọ̀dẹ̀ ọ̀dà bí gbogbo wa ní ọ̀dà fún. Yọ̀yẹ̀ wa kò ní yí ẹ̀ lẹ́ o. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ á kọ́ra wa ní sáyẹ́ǹsì. Bóyìnbó bá ní tẹkinọ́lọ́jì tiẹ̀, àwọn bàbá wa náà ní tẹkinọ́lọ́jì tiwọn. Ẹ jẹ́ á kọ́ra wa ní tẹkinọ́lọ́jì Yorùbá. Ẹ jòkó. Mo ti sọ̀rọ̀ fún wa nípa ọsàn wẹ́wẹ́. Á tẹ̀síwájú jọjọ lórí ẹ̀. Ẹ wò mí, àìsàn tí ń gbowó dànù lọ́wọ́ àwọn ẹlòmíì kò tó nǹkan. Àìlákàkún sì ń fìyà jẹ wọ́n. Ìgbà tí ẹ bá ti lè fè bójú tí ẹ farabalẹ̀, ìbò náà padà máa fọ̀ òun náà ń gbọ́ ọba yá. I can you there and but in the ta ló bí ní gírámà? Àwọn bàbá wa ní àìmọye nǹkan tó yẹ kẹ́ fojú sí ẹ̀ ní fojú sí. Ẹ já kó lórí ẹ̀. Ọsàn wẹ́wẹ́ ń ka àǹfààní rẹ̀ bíi méjì fún wa lálẹ́ yìí. Àwọn ibà tí máa ń múni, pàápàá ká sọ pé typhoid tàbí kójú ẹni ó máa sú, kára ó máa jáni jẹ láì nídìí. Ọsàn wẹ́wẹ́ afẹ́fi dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ó yẹ jòkó sẹpẹ́. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá ní bàbá ọgbọ́n lòun, tẹ́ ẹ bá ti gbọ́ Lukman ọmọ Àyẹ́dàrè, kì í ṣèmi. Ọyẹ ẹja máa bọ́rọ̀ bọ̀. Ibà, èyíkéyìí ibà. Sẹ́rí ewé ọsàn wẹ́wẹ́ yìí, ẹja ẹjẹ́ ọ̀pọ̀. Tútù rẹ̀ ẹja ẹjẹ́ ọ̀pọ̀. Kódà bẹ́ẹ̀ bá rí àwọn èyí tí ò tí ì gbó rẹ̀ gan, ẹ lè já pọ̀ mọ́. Ẹ kó sínú odó. Ẹ wo ata yìí, ata yìí à ń pè ní ata ìjọsìn, ata wẹ́rẹ́. Ẹ má ra tọ̀dọ̀ àwọn Haúsá yẹn, ti Yorùbá òríjínà gidi òun tí ta dáadáa òun ní kẹ́ra. Ẹlòmíì lè béèrè pé ṣé gbígbẹ ni àbí tútù, sátìrà kan bẹ́ẹ̀ dà á sí. Ẹlòmíì lè béèrè pé ṣé pípa ni àbí dúdú, èyí ọba rí dà á sí. Àlùbọ́sà eléwé kọ́pọ̀ díẹ̀ dà á sí. Èèpo mọ́ngà, èèpo igi mọ́ngà. Ẹ mọ ohun tí ń jẹ́ mọ́ngà táwọn Bẹ̀nẹ̀, táwọn Faransé máa ń pè ní mọ́ngà, máńgò ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ pàpò máńgò tútù, ẹ kó sí. Ẹ ti kó sí. Ewé dógóyárò, ewé dóngóyárò tútù, ẹ dà á sí. Ògúndé. Ọyẹ ẹ̀gún, ẹ máa ta lódó kà kò kà kò kà kò. Ẹ ti gún, ó ti kúnná. Ọyẹ sa sí bòòjì, bòòjì là á sa sínú ilé. Ẹ bá ti nà á kalẹ̀, ọpẹ́ jùjọ́ kejì yóò ti gbẹ. Ọyẹ ìdíjọ́ kejì, ẹ lè gbé fún ẹ̀rọ kọ́ba yín lọ. Ẹ̀rọ wọ́n lè lọ tẹ́ sọ di powder. Ẹ̀yin aráàlú èbó, ẹ mú lọ́wọ́. Ẹ̀yin aráàlú èbó, mú lọ́wọ́. Ará Àbújá, ṣe é sọ́wọ́. Ará Abidjan, Côte d'Ivoire, ṣe é sọ́wọ́. Ghana, ṣe é sọ́wọ́. London, ṣe é sọ́wọ́. Canada, ṣe é sọ́wọ́. Ògùn rèé. Máa bù ú sínú ògì gbígbóná, kó máa gba lura cha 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 cha. Ara ń jáni jẹni, kìnnì kan rìn inú ara ni. Òtútù máa ń mú mi lálẹ́, màá wá gbọ̀n báyìí, ibà náà da. Ọmọ ìyá mi, ògùn rèé. Pàápàá jùlọ wọ tó bá ní táífọ́ọ̀dù lára. Tó bá wá jẹ́ pé ẹni tó ní ọ́sà ni, tó bá jẹ́ pé ẹni tó ní ọ́sà ló fẹ́ lò, má lo ata ìjọsìn. Ó lo atalẹ̀ pupa.
Àti atalẹ̀ funfun. Ẹlòmíì lè béèrè pé òun latalẹ̀ pupa, turmeric ní jẹ́ bẹ́ẹ̀. Turmeric òun ní jẹ́ atalẹ̀ pupa. Atalẹ̀ funfun òun lè ọ̀pọ̀lọpọ̀ èyí táwọn èèyàn wá mọ̀. Ó wá gun méjèèjì, ó gun pọ̀ mọ́. Ìyẹn ló wà fún ẹni tó bá ní ọ́sà. Ìwọ náà sa ayọ́ ọgbẹ. Kódà ẹ lè ṣe méjèèjì sọ́wọ́. Ẹ béèrè so ní ọ́sà àbò ní abá ti lóhùn ní ọ́sà. Èyí tí ò ní ata ìjọsínú òun ló fún tó ní turmeric àti ginger. Tó bá sì jẹ́ pé ẹni tí ò ní ọ́sà ni, kódà ìbá ní méjèèjì lòun ó lò. Ọmọ ìyá mi, oògùn ni. Ẹ máa lọ lò, yọ bá yín lára mu. Tó bá wá jẹ́ pé ó fẹ́ lò fún ara jíjájẹ lásán, ewé ọsàn wẹ́wẹ́, ewé ọsàn wẹ́wẹ́ pẹ̀lú àlùbọ́sà eléwé, gún méjèèjì pọ̀ kó sá, máa fi mu ògì gbígbóná lásán. Ìwọ tára bá máa jájẹ jù, ó dúpẹ́ fọlọ́run. Ó di mélòó? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó bá ní àrùn arúmọléegun, arúmọléegun rheumatism, lọ́ọ́ já ewé ọsàn wẹ́wẹ́ ìjì ọ̀pọ̀, egbòòdì rẹ̀ wá, ó kó sí, ó ti kó sí, so ti kó sí, ọ̀yà gun pọ̀ kó sa, ó ti gun pọ̀, ó ti sá, ọ wàá dà á sínú ọsàn wẹ́wẹ́ again kó máa fi lògì gbígbóná. Ṣùgbọ́n tó o bá ní àrùn ọ́sà o, inú oyin ni kó dà á sí kó máa fi lògì gbígbóná. Ó dúpẹ́ fọlọ́run. Orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Yọ yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀. Mo wà lórílẹ̀‐èdè Abidjan báyìí, Côte d'Ivoire. Thursday tọ́lọ́lọ́hùn òun ni mo dé, màá sì padà ní àárín ọ̀sẹ̀ tá a mú yìí. Tó bá fẹ́ rí mi, kàn sí mi sóde sí abọ̀bọ̀, òun ni mo wà. Ká tó dé Makasi, ibẹ̀ ni mo wà. O lè gba jẹ̀mẹ̀ débẹ̀, kò síbi tó o lè gbà débẹ̀. Ó rọrùn púpọ̀ láti rí mi. Tí n bá ti wá kúrò ní orílẹ̀-èdè Côte d'Ivoire, Benin ni màá balẹ̀ sí láti dáwọn àlejò lóhùn. Bá ti wá lọ́jọ́ díẹ̀ ráńpẹ́, ń máa padà sí Nàìjíríà. Ẹ̀ ń bèrè pé ń bo lọ́dọ̀ mi ní Nàìjíríà, Ìkòròdú ni o, Ìkòròdú ni. Wọ́n wọ mọ́tò, tó bá ti dé Ìkòròdú Garage, oníwọ̀n lọ sí Báyékù. Ẹ ọ wá sọ fún mọ́tò yìí pé ẹjọ́ Emily bus stop ní ti bọ́lẹ̀, Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà ọ̀tán. Ṣùgbọ́n bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo wà lórílẹ̀‐èdè Côte d'Ivoire. Tó o bá ti pe nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, kó tí mọ̀ pé ń sí Nàìjíríà nù, tó pé dàrẹ́tì mi sí ń bẹ̀ nù. Ṣùgbọ́n nǹkan kan máa ń ṣẹlẹ̀ tí a bá pe nọ́mbà Bẹ̀nà, aróòmù ẹ̀ débi pé mo ṣe wà lábìjan yìí, yóò máa ṣiṣẹ́. Àìsí fẹ́ wá bí wọ́n ṣe bá a ṣe ti Nàìjíríà náà bẹ́ẹ̀ ni, tó yẹ pé any country tá a bá lọ láfíríkà yìí, wọ́n máa pè, yóò máa wọlé. Tí Bẹ̀nà ì máa ń ṣiṣẹ́, tí n bá wà lábìjan ì máa ń ṣiṣẹ́. Kódà kí n wà ní Ghana, a máa ṣiṣẹ́. Ṣe gbé báyìí, ẹ má jẹ́ kọ́ ẹ. Kódà tí n bá wà ní Nàìjíríà, tí a bá pe nọ́mbà Bẹ̀nà, ó ń wọlé. Ọyẹ mú gègé ẹ̀kọ́ nọ́mbà náà lẹ. Ó fẹ́ béèrè nípa ọ̀rọ̀ ìrìn àjò rẹ ni, ìtọ́jú ewé àtegbò nílànà ìwòsàn ìbílẹ̀ tó péye, ẹ kàn sí wa. Tó bá jẹ́ pé DHL ẹ fẹ́ fi gbé, ẹ̀yin lẹ́ sanwó ẹ̀, ẹ sì sanwó mọ́tò ẹni tó gbé lọ ọ̀dọ̀ DHL. Tó bá jẹ́ pé mọ́tò lẹ fẹ́ fi gbé, àbá yín fi gbé, àbá yín gbé fún mọ́tò, wọ́n bá yín gbé. Ṣé mọ̀ pé mo là á báyìí? Gbogbo àwọn ètò wa tá a ti ṣe sílẹ̀ láti bí ọdún 2, àwọn online fídíò mi tọ́pọ̀lọpọ̀ ń gbọ́ sẹ́yìn tẹ́lẹ̀ bí àtọdún 10 sẹ́yìn, ọlọ́dún 5, kó tó di pé àwọn èèyàn tó sọ fún tá à ń tún ṣe audio fídíò. Àwọn èèyàn ní ká má ṣe audio fídíò mọ́ pé bàbá ojú yín la fẹ́ máa rí. Èmi Lukman ọmọ Àyàndáre rèé o. Tó bá ń gbóhùn mi níbi ọ̀pọ̀lọpọ̀ audio fídíò mi tó mọ̀ mí, èmi ò lo app o láti fi change ohun o. Èmi gangan ohùn mi ló ń gbọ́ yìí. Ọ̀pá kì í pò má gógó lẹ́nu o.
Ohun tí ń bẹ lẹ́nu bàbá mi, òun ní ń bẹ ní ẹnu mi o. Ojúlówó ọmọ Ìsẹ́yìn ni mí o. Lágbo ilé alùbàtà kò sì jẹ́nu. Tọ́ ọ̀yà mobile +2348032983298, +2348032983298. Gbà kan sí +2348133155111, +2348133155111. Yóò fọ́ nọ́mbà abẹ̀nà kan sí +22954651928. Bolo 29 náà, nọ́mbà mi kejì ni, méjèèjì ọ̀lọ́ ẹyọ kan ni mò ń fi lẹ̀ bẹ́ẹ̀ nígbà jẹ́ pé nọ́mbà yẹn tó tẹ̀léra wọn ni +22954651928. Bó sì kọ 1929, èmi náà mo ní méjèèjì. Yáyà gbogbo wa o, kò ní yé ẹ lẹ́ o, á dára fún wa o, ààrẹ ò ní ní wa o. Ẹ dán wò, bàbá dọ́wọ́ rẹ̀ má dé mọ́lé, ẹ pín ẹjọ́ kárí àwọn èèyàn. Gbogbo ohun tá a fẹ́, Ọlọ́run ó ṣe fún wa. Èyí tá a fẹ́, Ọlọ́run yóò lè jìnnà sí wa. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.